Àwọn ikọ̀ ọ̀hún ni wọ́n ṣe àbẹ̀wò sí ààfin Olówu ní Abẹ́òkúta láti gba ọ̀rọ̀ àmọ̀ràn àti ìwúre lẹ́nu ọba àlàyé náà gẹ́gẹ́ bí lára àwọn akitiyan tí wọ́n ti tò kalẹ̀ fún ayẹyẹ àjọ̀dún ti àwọn ọ̀dọ́ tọdún 2023. Wọ́n tún ṣe àbẹ̀wò ọ̀hún láti kí Olówu kú oríire fún ayẹyẹ ìgbàdé ọdún kan tí ó ṣe. Nígbà tí ó ń sọ fáwọn tí ó lè kàn wípé kí wọ́n gba ìdàgbàsókè láàyè nípa fífún àwọn ọ̀dọ́ àti àwọn ògo wẹẹrẹ láàyè láti kékeré, Olówu ti ìlú Òwu, Ọba Sàká Adélọ́lá Mátẹ̀mílọ́lá ṣe ìlérí láti máa tẹ̀síwájú nínú kíkó ipa tirẹ̀ fún ìlọsíwájú àti ìdàgbàsókè àwùjọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àlejò ni wọ́n ti jẹ àǹfààní ìmọ̀ àti omi ọgbọ́n èyí tí wọ́n mu láti ọ̀dọ̀ ọba àlàyé náà. Ikọ̀ ìròyìn NTA tún gan ní ọ̀gá àgbà iléeṣẹ́ NTA Abẹ́òkúta tí ó ṣẹ̀ṣẹ̀ fẹ̀yìntì, ìyẹn Olóyè Fúnmi Wákàmà, àti ọkọ rẹ̀ tí àwọn náà pàápàá wá láti ṣe ìmọrírì kábíyèsí náà fún fífi oyè dá wọn lọ́lá.